Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Today, I really feel excited because today we are looking at a major step change in Nigeria. I promise you, things are never going to be the same again because now the Glo One submarine cable has arrived and linked in seamlessly with our 10,000 kilometers of fiber optic network. Now is the time when we can provide our country with clearer lines as well as high quality internet bandwidth to any global destination at really affordable prices. I promise you, no one else can do this because no one else has the submarine cable to Europe and onto America connected to his own massive national network. Yes, sir. This is the time when we as Nigerians can start to compete with the rest of the world on an equal footing. I thank you for the support in the past, and I know I can count on you in the future because this is the time when everything from e-commerce to e-learning can really start to develop here. And on the eve of our 50th anniversary as a nation, this is the time when we can really look forward to the road ahead. I, for one, sir, can't wait to get on that road. And I look forward to seeing you all there.
On the 29th of April, 1953. On the 29th of April, 1953. Àbí ọmọkùnrin jòjòló kan sáyé o, ọmọkùnrin tó dára bí egbin. Fine boy. Ìṣọ̀lá Adéníyí mi o, ọmọ Adénúgà.
Ọlọ́jọ́ ìbí o.
Ọmọ Adénúgà máa jó.
Ọlọ́jọ́ ìbí o.
Ọmọ Adénúgà máa jó. Happy 60th birthday. Happy 60th birthday. Ọmọ Adénúgà, congratulations. Happy 60th birthday. Happy 60th birthday. Congratulations, ọmọ Adénúgà.
Ìràwọ̀ tó yọ lókè lọ́jọ́ yẹn.
Ó ń sọ nípa ọmọ tuntun tí a bí sáyé. Ó ní ọmọ olóríire ni, ọmọ pàtàkì tí ó ṣàánú ẹbí, ará, ọ̀rẹ́ àtojúlùmọ̀, tí ó ṣe bẹ́ẹ̀bẹ́ fórílẹ̀-èdè, tí ó ṣàánú ẹbí, ará, ọ̀rẹ́ àtojúlùmọ̀, tí ó ṣe bẹ́ẹ̀bẹ́ fórílẹ̀-èdè. Orílẹ̀-èdè o ní gbogbo Áfíríkà. Orílẹ̀-èdè o ní gbogbo Áfíríkà àti gbogbo àgbáyé àti ní Nàìjíríà yìí o, yóò ṣe bẹ́ẹ̀bẹ́ fórílẹ̀-èdè àti ní Nàìjíríà yìí o, yóò ṣe bẹ́ẹ̀bẹ́ fórílẹ̀-èdè.
Ọ̀rọ̀ ti ṣẹ, ó ti ṣẹ o.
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 Ọ̀rọ̀ ti ṣẹ, ó ti ṣẹ o. Mike Adenuga yìí dàràbà.
Dáṣẹ́ sílẹ̀ fún gbogbo ènìyàn. Mike Adenuga yìí dàràbà. Ó ń dáṣẹ́ sílẹ̀ fún gbogbo ènìyàn. Bẹ́bẹ́ ń bẹ, iṣẹ́ ti ṣe. Bẹ́bẹ́ ń bẹ, iṣẹ́ ti ṣe. Tọmọdé tàgbà ló ń jàǹfààní Adénúgà ní gbogbo Áfíríkà àti gbogbo orílẹ̀-èdè. Tọmọdé tàgbà ló ń jàǹfààní Adénúgà ní gbogbo Áfíríkà àti gbogbo orílẹ̀-èdè.
Ọmọ àgbà tí ògùn kó má ṣe bínú, ajé nígbé níga. Michael.
Amẹ́yẹ tó ń tò.
Michael.
Amẹ́yẹ tó ń tò. Adénúgà yìí mo bá ròde o.
Adenuga yìí.
Mo bá ròde o. Michael níyò Amẹ́yẹ tó ń tò.
Grand Commander of the Order of Niger, GCON, Michael Adenuga yo, Michael Adenuga yo.
Michael Adenuga yo. Michael Adenuga yo.
Michael Adenuga yo, fine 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 boy Adenuga mi.
Michael Adenuga yo. Michael Adenuga yo.
Michael Adenuga yo, ó ṣe fónílé pẹ̀lú àlejò Adenuga mi o.
Michael Adenuga yo. Michael Adenuga yo.
Ìṣọ̀lá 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 Adenuga, ó ṣayédẹ̀rọ̀ fún gbogbo ènìyàn, ó ń dáṣẹ́ sílẹ̀ o.
Michael Adenuga yo. Michael Adenuga yo.
He's a gentleman, he's a gentleman, kì í ṣakọ kò gbéraga, he's a gentleman, kò gbéraga kì í ṣakọ, he's a gentleman.
He's a gentleman, he's a gentleman. Ìgbéraga kì í ṣakọ, he's a gentleman. Ìgbéraga kì í ṣakọ, he's a gentleman.
He's a gentleman, he's a gentleman, kò gbéraga kì í ṣakọ, he's a gentleman, kì í ṣakọ kò gbéraga, he's a gentleman.
He's a gentleman, he's a gentleman. Ìgbéraga kì í ṣakọ, he's a gentleman. Ìgbéraga kì í ṣakọ, he's a gentleman.
Over the years, my family has had a deep appreciation for cultural endeavors in Nigeria. We've supported culture through film, art, comedy, and theater. Our vision is closely aligned with that of Alliance Française Lagos. We will be creating a hub for cross-cultural immersion.
Alliance Française is a main cultural network in the world with more than 830 centers. Alliance Française goals are French teaching, national language teaching, but also offering culture from France and French-speaking countries to everyone, adults and children.
The center will make exciting and impactful contributions to arts and culture in Nigeria in the coming years. This is our commitment.
The site, number 9 Osborne, is located in a very prime position. It's at the intersection of three major streets, Osborne Road, Alfred Rewane, and Gerrard Road, which gives it a very excellent visibility.
When we got here, it was quite interesting, an old building, pre-independence actually. When we saw it, we almost all agreed that we should keep the building, largely dependent on the brief from the client.
I came to the site immediately, so I was surprised to see this type of colonial structure. I managed to be myself to come to the first floor. What I saw, it was a disaster. And with our big surprise, you know, we could not even move to the first floor because even the internal step, it was about to collapse. So we started to reinforce it with a structural steel column because we wanted to maintain the original structure of the building.
And this Alliance Française in Lagos. Thank you very much.
Partnership between the Mike Adenuga Center and Alliance Française Lagos is one that will change the cultural landscape of Lagos while supporting organizations and platforms working in arts and culture. Therefore, supporting the Lagos Photo Festival is our first in this regard.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.